إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. A dá ọpẹ́ fún Ọlọ́run ọba Allah, ọba adánibọ́ni, ọba tí ó jẹ́ pé kò sírú ẹ̀ níwájú, kò sírú ẹ̀ lẹ́yìn, kò sẹ́ni tó tó, kò sírú ẹ̀ lánàá, kò sírú ẹ̀ lónìí, tó bá dọ̀la àtúní rírú ẹ̀. Ọba tó jẹ́ pé òun náà ni la yus'alu amma yaf'alu. A àmọ̀dúpẹ́ fún Ọlọ́run ọba náà, ọba adánibọ́ni, òun ló dá wa, òun ló ń bọ́ wa, òun náà ni ó tún padà pa wá. Ọba tó yẹ pé gbogbo máa ṣe ọwọ́ ẹ̀ ló wà, gbogbo máa bẹ ọwọ́ ẹ̀ ló wà, àìwá ní bẹ mọ́ ọwọ́ Ọlọ́run yẹn náà ni ó tún wà, náà ló tún wà. Bó ṣe wù ká pẹ́ láyé tó, á padà lọ bọ́lọ́run lọ́jọ́ kan náà ni. Àwa ń rọ gbogbo wa, à ń rọ gbogbo àwọn mùsùlùmí dẹ̀ kí yín ní kíkí ọlá, kíkí ọlá pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ mi fẹ́ kó pọ̀, fídíò yìí mi dẹ̀ fẹ́ kó ju bí 10 minutes lọ, latest 15 minutes. Àwọn èèyàn send fídíò kan sí mi, àáfàá kan ó gbé fídíò mi tí mo post lánàá nípa ọ̀rọ̀ bọ̀bọ̀ Gbádégẹṣin kan. Ó wá gbé fídíò yẹn, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣépè burúkú burúkú fún mi. But ìpè yẹn kọ́ ló matter sí mi, òyìn tó matter sí mi ń bẹ̀ ojú pé ó sọ pé tèmi ò bá mọ̀ kí n lọ mọ̀ é pé àáfàá ìyẹn bàbá Mudiu wọ́n ní right láti ṣe tó bá wù wọ́n fún mufti. Wọ́n lè bú wọn, wọ́n lè lálé wọn, wọ́n lè sọ̀rọ̀ burúkú sí wọn, ṣùgbọ́n mufti ò ní any right láti sọ tiẹ̀ padà àbí láti react sí. Ó jẹ̀bi ó jàre o, kò ní any right láti sọ nǹkan kan àfi tó bá jẹ́ pé ó níbòmíì tó ti kéwu lówó ló kù. Alhamdulillah, mi wàláì mi ní nǹkan kan tí mo fẹ́ bá fà yẹn fà, mi dẹ̀ ní bù, mi dẹ̀ ní bá, cause kì í ṣe gbogbo èèyàn náà ni ó deserve kéèyàn máa sọ motive èèyàn fún, kì í ṣe gbogbo èèyàn náà. Abdullahi, I'm very very busy here. Please don't call me and respect yourself from there. So àfi àfáà yẹn sá sọ̀rọ̀ tó pọ̀ gan. Lẹ́yìn yẹn ó wá bẹ̀rẹ̀ sí ní gbé mi ṣépè pé kò ní látúbọ̀ tán, kò ní ṣe kinní kan. Àkọ́kọ́ náà kí n kọ́kọ́ clear ẹ̀ fún gbogbo ẹ̀yin ọmọ ìyá wa, ẹ̀yin olólùfẹ́ wa. Wàláhí zumabila, Ọlọ́run rà níyàn mi, mi ò kí ń bú bàbá Lágége, mi ò kí ń bú wọn. Mo máa ń gbé ìtorí ẹ̀, mi ń sábà wá sí live video. Mo máa ń gbé fídíò tán ti ṣe tán sọ tí ò bẹ̀ sí Ọlọ́run mu, màá gbé wá, màá ṣẹ̀ wá analyse ẹ̀, kí ló tẹ̀ fi sọ eléyìí, kí ló tẹ̀ fi sọ eléyìí. Kò síbi tí mo sọ pé bàbá olórí burúkú rí láyé, kò síbi tí mo sọ pé bàbá tó rí bí kinní kan rí láyé tó bá ní mo jáde, mi ì sọ rí. Táwọn èèyàn bá tún comment sọ́dọ̀ mi, tó bá tún bí wọn, tó bá tún bú wọn, mo tún máa ń sọ pé àdúrà ní kẹjá máa ṣe fún wọn. I'm not explain this thing to you, ìwọ àfa tó ń ṣe pé yẹn o. Mo ń sọ fáwọn ọmọ ìyá àti tèmi tájọ wà bí àfa mi Alu Sọní, Ọlọ́run bá àlékè ọlá yóò bá ń súre ìdùnnú fún yín. Oore tọ́lọ́run ti ṣe fún yín, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kan láéláé. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú àdúró tí gbogbo gbà, ẹ kú bẹ́ẹ̀ ṣe dúró tòdodo yẹn, Ọlọ́run bá àlékè ọlá yóò súre ìdùnnú fún yín. Brọ́dà mi Sakiru Ibrahim, wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Ọlọ́run bá àlékè ọlá yóò bá ń súre ìdùnnú fún gbogbo wa. Ó wá bẹ̀rẹ̀ sí ní gbé mi ṣépè kinní kan. Mo máa ń sọ ọ̀rọ̀ kan pé kò sí ẹni náà láyé àfolórí burúkú ẹ̀dá ni ó kàn jókòó báyìí, Yóò kàn mú Babalágége, ìyẹn Sheikh Adam, yóò kàn máa sọ̀rọ̀ wọn láì dáa, àbí tí ó máa ṣépè fún wọn, àbí tí ó máa fẹnu ṣáta wọn. Olórí ibú ẹ̀dá ló máa ń ṣe bẹ́ẹ̀. Olórí burúkú ẹ̀dá ló máa ń ṣe bẹ́ẹ̀. Sheikh Adam, ẹni tí gbogbo ayé ń pọ́n lé ni. Tá bá wá rí àáfàá kan, àbónímímọ̀ kan, àbáṣáájú kan tí gbogbo wa tí à ń tẹ̀lé pé àáfàá wa rèé, àáfàá wa rèé, tá à ń tẹ̀lé wọn. Tá bá rí àáfàá tá à ń tẹ̀lé wọn, wàláì bíláì, à ń tẹ̀lé àáfàá yẹn nítorí pé ó mú wa tẹ̀lé tọlọ́hun tànà Muhammad. Ó mú wa tẹ̀lé tọlọ́hun tànà Muhammad. Tá àáfàá bá ti sọ̀sọ̀ kú sọ, brọ́dà mi Lukman Ajao, Ọlọ́run san yín lẹ́san dáadáa. Oore ìdùnnú Ọlọ́run bá ń ṣe fún yín, ẹ ní fọwọ́ yín gbé ọmọ yín sí láíláí. Ọlá haúlá wàlá quwwata illa billah. Tàbára àáfàá kan tó ń wá ń já wa kúrò lẹ́yìn Ọlọ́run, tó ń sọ pé tí accident bá ṣẹlẹ̀ tàbí tí kinní kan bá ṣẹlẹ̀, kó sọ pé Yasin Abdul Qadiri, á kó lẹ́yìn àáfàá náà, á ti wò pé oníranù lélẹ̀, á kó lẹ́yìn àní tẹ̀lé. Àfi tó bá ń sọ pé Ọlọ́run sọ pé, ànábì rẹ̀ náà sọ pé. Náà kí wọ́n padà sórí ọ̀rọ̀ àáfàá yẹn. Ó ṣépè gan, ó ṣépè fún mi, ó ṣépè fáwọn ọmọ mi. Àkọ́kọ́ náà, o ò lè ráwọn ọmọ mi. Tó bá dẹ̀ rí wọn, ó kàn rí wọn briefly ni. Mi ò life mi, life ìgbésí ayé mi kọ́ ló wà lórí Facebook. Èmi ọ̀tọ̀, different person. My Facebook life, different person. Tó bá wá feel pé o ti mọ̀ mí tán pẹ̀lú nǹkan tí mò ń post, wà ní problem. Òun ni mo fẹ́ sọ fún ẹ pé tó bá yẹ pé o ní nǹkan kan nínú tó fẹ́ ṣe fún mi, o fẹ́ arrest mi, àbò o fẹ́ gbé mi lọ ilé ẹjọ́, má wulẹ̀ dààmú ara ẹ̀. Ṣáà type ẹ̀ sọ́ndà akínní mi, àbí kó wá inbox mi pé we are looking for you, we want to arrest you. Màá sọ bí tí mo wà fún ẹ kó máa bọ̀ ń bẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé mi náà ló fẹ́ kí n wá bá ẹ, màá wá bá ẹ. Èmi ò ń defame èèyàn o. Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Dọ́là, Ọlọ́run bá ń san yín lẹ́san dáadáa. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run tànà Muhammad, ẹ máa bá wa kí n copy bàbá wa alágbára omi, ẹ bá wa tẹ love and like, kẹ́ ẹ dẹ̀ bá wa share ẹ. Ọlọ́run san yín lẹ́san dáadáa. Ẹ bá wa tẹ love and like, kẹ́ ẹ dẹ̀ bá wa share ẹ. Ọlọ́run san yín lẹ́san, brother mi. Màá rí yín pé lágbára Ọlọ́run. So tó bá feel pé o ní nǹkan kan tó fẹ́ bá mi fà lẹ́jọ́, mi sábà ṣe live show, mo máa ti ń record fídíò mi kí n tó wá post ẹ̀, torí mi gan fúnra mi màá ti wò bí ẹ̀mẹ́jọ àbẹ́ ẹ̀méje. N tí mo wá ń try láti fi rinlẹ̀ nínú gbogbo ìwà mi òun ni pé somebody like bàbá wa, mentor wa, àáfàá wa, olólùfẹ́ wa, Asheik Sulaiman Farouk Oníkíjìpá, nínú àwọn tó máa ń bú wọn tẹ́lẹ̀ lèmi náà wà. Ṣùgbọ́n láti jọ́ tí wọ́n ti rẹra wọn nílẹ̀ níwájú Ọlọ́run, tí wọ́n ti sọ pé gbogbo ohun táwọn sọ tẹ́lẹ̀ àwọn ò sọ bẹ́ẹ̀ mọ́, ìfẹ́ wọn lórí ẹ̀mí mi ó lé ní 1000%. So ìwọ tó bá mọ̀ pé ọ̀rọ̀ o fẹ́ pè mí lórí fóònù àbò fẹ́ wá sórí platform mi, ọ̀rọ̀ mufti ló fẹ́ máa ń sọ láì dá, wàá gbọ́n tí ò yẹ kó gbọ́. Kò sí tó lè sọ tó lè convince mind ti tèmi. Àwọn kan ní ó fẹ́ gba mọ́tò ní, òun náà fẹ́ lọ Mẹ́kà ní. Ṣé báwo ló ṣe mọ̀ pé mi ò tí ì lọ Mẹ́kà tẹ́lẹ̀? Báwo ló ṣe mọ̀? Tó wáyé pé mo ti lọ Mẹ́kà tẹ́lẹ̀ ńkọ́? Báwo ló ṣe mọ̀ pé mi ò, brọ́dà mi Ọlájẹ́ntù, Ọlọ́run ọba àlekè ọlọ́ba ń ṣoore ìdùnnú fún yín. Báwo ló ṣe mọ̀ pé mi ò tí ì lọ Mẹ́kà tẹ́lẹ̀? Tó bá yẹ pé mo ti lọ Mẹ́kà tẹ́lẹ̀ ńkọ́? Wọn á kàn máa sọ̀sọ́ kú sọ. Ṣé mo jọ ilé bí lójú ẹ ni? Ó mọ̀ mí. Ó ṣé o mọ inú ilé tí mo ti wá? Ṣé o mọ àwọn tó bí mi? Mo jọ ẹni tí yà ń jẹ lójú ẹ? Àbí àwọn ọmọ mi tó bá rí wọn, wọ́n jọ ẹni tí yà ń jẹ lójú ẹ? Àbí ìyàwó mi ó jọ ẹni tí yà ń jẹ lójú ẹ tó bá rí wọn? Alábùkù ló pọ̀ nínú àwọn èèyàn yẹn, bọ́ ibẹ̀ kọ́ ni mò ń lọ. Mi ò kí ń defame èèyàn, mi ì dẹ̀ ń ṣe tí ò dáa fún èèyàn. Jẹ́jẹ́ mi ni mo máa ń lọ.
Jẹ́jẹ́ mi, but tí máa feel pé o ṣe tí o dáa fún sórí bẹ́ẹ̀ náà ṣe lè mú mọ́ra tán bá sọ̀rọ̀ bàbá Mudiru tó máa ń jó yín lára, tẹ́ máa ń fẹ́ pọ̀ para yín yẹn, bẹ́ẹ̀ ló ṣe rí fáwa náà tẹ́ bá ń sọ̀rọ̀ ẹni tó jẹ́ bàbá àtiwá. Mo sọ fún yín pé kéégún wọlé kájá ó mọ̀ gbó, kì í ṣe gbogbo arajá ló gbà o. Èmi ò lè wá ń bì kan kí n rí ẹ báyìí kó máa sọ̀rọ̀ mufti láì dáa. Òun sọ̀rọ̀ mufti láì dáa níbi tí mo wà, wàá gbọ́ èsì ẹ lójú ẹsẹ̀, o ò lè tí kúrò ń bẹ tí wàá fi gbé sí gbígbóná náà. A máa ń jòkó ọ̀pọ̀lọ́ ni. Àwọn àfáà tó lè máa yẹ̀yẹ́ lójú mi yẹn kà wọ́n fún ẹ. Mufti number one, tó bá ka mufti lábùkù, ò ní láìka rẹ̀. Number two, Sheikh Imran Abdul Majid Eleha, tó bá sọ̀rọ̀ wọn bí ó ṣe yẹ kó sọ, wàá gbọ́ torí ẹ̀. Number three, Afa Saheed Shittu. Àwọn tí mo lọ́ọ̀fù mo ń sọ fún ẹ yẹn o, until tí n bá tó rí nǹkan tí wọ́n ń ṣe tí kò dáa tó takò tọ́lọ́ǹtà náà Muhammad, kọlọmọ mọ dá àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ọlọ́mọ dá àpadà sí aburú, àpadà sí ìgbà ní tó bá rí tó sọra ẹ̀ dà. Ọlọ́run ọba àlékè ọlá, Ọlọ́run ọba àlékè ọlá kó mọ́ jẹ́ kí àpadà sí ìdúró bá wọn. So èmi ò kí ń defame èèyàn, èmi ò dẹ̀ kí ń mi ń look for page mi, mi ò monetize ẹ̀, mi ò kò sí nǹkan tí mo fẹ́ fowó Facebook ṣe, mi ò dẹ̀ wá popularity, mi ò dẹ̀ ń búyàn, mi ò dẹ̀ ń, but tá a bá lè jọ respect boundary ara wa, ẹni tó mọ̀ ní role model tèmi, tó mọ̀ pé mo like, tó bá rí pé mo wà ń bẹ̀ mọ́ yẹ̀yẹ́ ẹ̀ lójú mi, èmi náà ní yẹ̀yẹ́ bàbá àti ẹ̀ náà. Àmọ́ kólúkálùkù wà, má sọ̀rọ̀ mi, èmi náà ní sọ̀rọ̀ ẹ, má bú mi, èmi náà ò ní bú ẹ. Kólúkálùkù máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ dákun, kí lẹ fẹ́ gbà níbi ọ̀rọ̀ mufti gangan? Mo fẹ́ bí yín, ṣé ká kúkú pa oní mufti kí bàbá yín lè ráàyè gbáyé? Ṣé ń tẹ́ fẹ́ nìyẹn? Kọ́lọ́mọ́ fi kú tó yáwọ́, kọ́lọ́mọ́ fi pa bàbá yẹn. Ẹ́ ṣé ká kúkú mú mufti kún lẹ̀ kẹ́ lè ráàyè gbáyé? Ojú ọ̀run tó yẹ fò láì fara kanra wọn. Kí ló ń ṣe yín tẹ̀ ń ṣe báyìí? Tí bàbá tí yín bá ń lo dáúlà tí wọ́n lọ lẹ́gbẹ̀ẹ́ kan, kí mufti náà máa lo dáúlà tí wọ́n náà lọ lẹ́gbẹ̀ẹ́ kan náà, kájọ máa lo ìgbésí ayé kò lè. Ayé ṣe wá rí ẹ ṣe wá wálé ayé mọ́ yàtọ̀ báyìí. Kí lẹ tí ì ṣe fún bàbá yẹn tán? Kí ni nǹkan tẹ̀ tí ì ṣe fún bàbá yẹn tán? Mufti ó fi kíní kan sí mi lápò, ó fẹ́ pa mí, ó fẹ́ ṣe kẹ́ ẹ̀dẹ̀ ń burúkú. Ẹ ti gbàgbé pé mufti fún rẹ̀ ọmọlúàbí kan lónìí, ẹ̀dẹ̀ mọ́ ọmọlúàbí ẹ̀, ẹ̀dẹ̀ ń gbé yíyé pẹ̀, ẹ̀dẹ̀ ń faṣọ yamọ́ lára. Ẹ̀ tí ẹ ronú pé àwọn ọmọ ẹ̀ irú condition wo náà lè wà, àwọn olólùfẹ́ rẹ̀ irú condition wo náà lè wà. Intesa expect ni pé kó ṣáà jábọ́, kí wàá máa ṣe yẹ̀yẹ́, kí wàá máa ní ó tán, àsọpá wa la gbé dìde, àwa la ṣe kíní kan. Kí ló tẹ̀ ń ṣe bẹ́ẹ̀? Ẹni tó bá wọ Ọlọ́run, Ọlọ́run máa ń gbé sípò. Ẹni tó bá wọ Ọlọ́run, Ọlọ́run ó yọ kúrò nípò. Àwọn tó náà nù khalaqnahum wa shaddadna asrahum wa isa ṣìnà badalna amsalahum tabdila. Ṣé bọ́lọ́run ló ṣe yín bẹ́ẹ̀ ṣe wà yẹn? Tó bá wọ Ọlọ́run nígbà míì yóò gbé yín kúrò nípò yẹn, yóò gbẹ́ lómìn sí bẹ́ẹ̀. Àwọn tẹ́ ń ṣe yẹsàyẹsà fún, tó ń ṣe yẹsàyẹsà fún yín lánàá, ẹ̀yin ó tún mọ́ ṣe yẹsàyẹsà fún wọn lénìí. Ṣe ní ẹnu gbàtà dáyé wo mi ń ṣe bébí o, mo lọ́mọ tó ti dàgbà, ọmọ tó ti dàgbà tó ti tó lé ọkọ lọ, òun gbọ́. Mo dẹ̀ ní experience gan. Ṣebílẹ̀ ayé ìlà wà lẹ́nu gbàtà dáyé, àti rí àwọn èèyàn kan tí wọ́n bá nǹkan kan mu, wọ́n bá nǹkan kan mu lánàá, wọ́n ti ń jẹ́ nǹkan lénìí. Ó dẹ̀ tún dè ní àwọn tí wọ́n ti jẹ́ nǹkan lánàá yẹn, wọ́n padà jẹ́ nǹkan kan mọ́ lénìí. Kí ló dé? Ọ̀rọ̀ bàbá mi ló fẹ́ gbọ́, Saheed Abubakar. Wàláì wàláì, inú mọ́ṣáláṣí mo wà yìí, sótìrí inú mọ́ṣáláṣí mo wà yìí, sótìrí mọ́ṣáláṣí tọ̀dọ̀ tèmi ni o, mọ́ṣáláṣí tọ̀dọ̀ ti tèmi, sótìrí.
Ìjọ wo ló rí mi tí wọ́n á bọ́ online tí mo wá sọ pé ẹ fún wa lówó tá a fẹ́ fi kọ́ mọ́ṣáláṣí? Ẹ ọ̀rọ̀ bàbá mi tó ló fẹ́ gbọ́ yẹn, wàláì, tó bá mọ ẹni tó bí mi, tó bá mọ bàbá mi, ó bù sẹ́kùn. Ó ṣé o mọ irú ilé tí mo ti jáde wá? Òun ni mo fi sọ fún ẹ pé tó bá fìpò ti mọ̀ mí tán pẹ̀lú tó ń rí lórí Facebook, ó kàn ń ṣeré ẹni. Àfa ńlá, Ọlọ́run bá san ilé ẹ̀san dáadáa. Ẹ̀fọ́ àwọn eléyìí lẹ̀, wọ́n kàn fẹ́ distract wa ni. Wọ́n àwọn eléyìí ò ní life, ẹ̀fún wọn lẹ̀. So ó kàn lè dédé ẹni tẹ́mi pè ní bàbá tèmi, ẹni tẹ́mi pè ní olólùfẹ́ tèmi, ẹni tí mo pè ní role model tèmi, màá dẹ̀ wà ń bì kan, màá dẹ̀ jókòó báyìí, wàá dẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀ láìda, wàá dẹ̀ máa bà lórúkọ jẹ́, o dẹ̀ expect kí n keep quiet as what? So jẹ́ wá gbé ẹ débẹ̀ sórí ilé ayé tá a wà ẹ̀, ayé pé ọmọ kéwù mi ni yóò máa ṣe ẹrú fún mi, ó ti lọ. Ó yẹ kẹ́ ẹ understand pé institution kan ní bàbá wa Dr. Sulaiman Oníkíjìpá Farouk, institution kan làwọn náà. Àìmọye àwọn èèyàn ló ti ṣe oríire látara wọn. Àwọn náà ti dé level kan nínú ayé débi pé ó kàn lè tì wọ́n ṣubú. Bẹ́ẹ̀ ṣe wá ń gbìyànjú tó láti jọ yìí, ẹ̀yin tèmi mọ̀ yìí, ẹ̀yin tèmi mọ̀ yìí, wọ́n fàdó sí wa lápò, wọ́n ṣe kinní kan, ẹ wá ti ní mú proof yẹn, ẹ ti kò sí tẹ́ ẹ̀ mọ̀ ń pa mufti tẹ́ ẹ̀ ti sọ tán, ní tẹ́ ẹ̀ mọ̀ gan ẹ tó dùlé wọn lórí. Ṣé wọ́n ti wá ṣubú? Ṣé wọ́n ti wá ṣubú? Wọ́n ti ṣubú, wọ́n dẹ̀ lè ṣubú. Wàláì, mufti ò lè ṣubú. Wàláì, wọ́n lè, wàláì, mufti ò lè ṣubú, torí pé àníyàn rẹ̀ dáa. Ẹ̀yin ni kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbà pé Ọlọ́run ló nígbà, ẹni tó bá wọ Ọlọ́run lọ́lọ́run máa ń fún. Bàbá wa oníwàásí àgbáyé, Asheik Abdulrahim Abata, wọ́n ní wọ́n sọ̀rọ̀ kan time kan, wọ́n ní àwọn quality márùn kan wà tó bá ti mọ̀, àwọn òpó márùn kan wà tó gbé kí lórúkọ ẹ̀ ń jẹ́ dání. Tó bá ti mọ márùn yẹn, ìwọ̀nba ni kò ṣe wàhálà náà ayé òun, ìwọ̀nba kékeré báyìí ni ó mọ̀. Number one nú ẹnìkan ni mo kàn fẹ́ lò, òun náà ni pé láhílátàfẹ́ risk. Èyàn ó kò sọgbọ́n tó lè dá. Bàbá rẹ̀ ò bá jà Bíọ́lá, ò lè mọ́ lówó. Bàbá rẹ̀ ò bá jẹ́ Wọlé Ṣóyínká, ò lè mọ́ mọ̀wé. Ọlọ́run ló máa ń pín. Ọlọ́run ní tọ́lọ́run fẹ́ ṣe fún wọ lágboolé yín, Ọlọ́run ti ṣe fún yín. Ní tọ́lọ́run fẹ́ ṣe fẹ́ lòmíì náà nínú ilé wọn, Ọlọ́run ti ṣe fáwọn náà. Ẹ jẹ́ ká jọ recognize blessing Ọlọ́run nínú ayé gbogbo wa, kádẹ́jọ́ gbà á. Ìyẹn ò ń ṣàbúrú mẹ́ẹ́. Ṣé mufti náà wá jẹ́ baby ni? Ṣé ẹ tí ẹ ronú pé mufti ní ọmọ tó ti wà nílé ọkọ? Ẹ tí ẹ rò pé mufti ní ọmọ tó ti gbéyàwó sílé? Ẹ kàn déédéé máa bully, ẹ kàn bọ́ online, ẹ kàn máa sọ̀rọ̀ bàbá. Ṣé mufti wá jẹ́ ọmọ kékeré ni? Ṣé ọmọ kékeré ni mufti? Ìmíì tó ń sọ̀rọ̀ nínú yín yìí, bàbá ẹlòmíì nínú yín, mufti ju bàbá ẹlòmíì nínú yín lọ o. Mufti ju bàbá ẹlòmíì nínú yín lọ o. Ntí bàbá rẹ rí ó jẹ́ kí bàbá rẹ, subhanallah, subhanallah, ẹ bẹ̀rù Ọlọ́run. Àfẹ́ máa, wàláyà, àfẹ́ máa gbé fún yín ní gbígbóná, kẹ bẹ́ ṣe ń gbé wá ń gbígbóná, ká máa gbé pàdé yín gbígbóná o. Orí íńtánẹ́ẹ̀tì yìí ò ní sinmi o. Ẹ̀yin ẹ respect side tiwa, káwa náà respect side tiyín, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ respect side ọ̀dọ̀ wa, we want to respect your side as well. Kí ló dé tá a fẹ́ máa bá yín jà? Kí ló dé tá a fẹ́ máa wá wàhálà fún yín? Kí ló dé tá a fẹ́ máa bu yín torí kíni? Kí la fẹ́ gbà ń bẹ̀? Kò sí tá a fẹ́ gbà ń bẹ̀. Ní tó bí wa nù ojú pé bàbá yìí, bàbá tá à ń sọ pé wọ́n ń sọ̀rọ̀ yìí, most time ìwọ náà wò ó, àfa kan wà, àfa Jackma, àfa Jackma for example, kí Ọlọ́run ọba àlekè ọlá kó bá ṣe dáadáa fàáfàá yẹn, kọ́lọ́run dẹ̀ bá wa yí wọn padà sí dáadáa níbi tí wọ́n bá kù sí. Àfa Jackma, nígbà tí àwọn fẹ́ àdírẹ́sì ọ̀rọ̀ Ànábì Dáúdù yìí, àfa Jackma ní pé nígbà tí bàbá Mùdírù ń sọ pé, tí bàbá Mùdírù ń sọ pé Àwọn àdìs kan wà tí wọ́n kọ tí ò bá làákàyè mu, ẹja yọ kúrò. Àwọn ìtàn kan wà tí wọ́n kọ tí ò bá làákàyè mu, ẹja yọ kúrò. Láwọn èèyàn takò wọ́n lọ rẹpẹtẹ. Nígbà tó yá, bàbá wa ní ṣe ní ká má yọ kúrò ní ẹja jọmọ ló ń gbà náà, pé reason tí bàbá fi mú kinní yẹn wá nìyẹn. Now, báwo ni ò bá ṣe wá dáa tó ká ní bàbá fúnra wọn gan nígbà tó fẹ́ sọ story yẹn, wọ́n ní àwọn onítàn wọ́n gbé kinní wá o, wọ́n sọ pé Ànábì Dáúd ó gbàyàwó ẹnìkan, ṣùgbọ́n ìtàn yìí ò rí bẹ́ẹ̀ o. Eléyìí làwọn, but bàbá ò sọ bẹ́ẹ̀. Bàbá ń sọ bí ìgbà pé ó ṣẹlẹ̀ ń sojú wọn. Àwọn Ànábì Dáúd torí pé ó rí ìyàwó aóràyà tó fine, ìyàwó wọ́n níyàwó tó fine tó báyìí, ó wá dọ́gbọ́n rán lọ sógun, ó tún wá rán àwọn èèyàn kan tẹ̀lé pé kán yanjú ẹ̀. So wọ́n sọ bí ìgbà pé bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Number one, aya Kùránì là ń sọ̀rọ̀ lórí èyí. Number two, aya kò sí onítẹ̀fsíìrù kankan àti gbogbo tẹ̀fsíìrù tó rí òkà tó sọ pé kò sẹ́ni tó disagree pé àwọn méjì ò lọ sọ́dọ̀ Ànábì Daud. Gbogbo wọn, wa alaikum salam rahmatullah, káàbọ̀. Kò sẹ́ni tó disagree, gbogbo wọn mọ̀ pé àwọn méjì ni wọ́n yọ sí Ànábì Daud nínú ibi tó ti ń ṣàdúrà. Tó bá jẹ́ pé Ànábì Dáúdù ó fẹ́ gbàyàwó ẹnìkan mọ́ tiẹ̀ tó jẹ́ 99 ni, yóò jẹ́ Ànábì Dáúdù àtẹnìkan ni. But àwọn méjì wá, àwọn méjì wá pẹ̀lú Ànábì Dáúdù, wọ́n ti di mẹ́ta bẹ́ẹ̀ yẹn. Wọ́n náà gbé sórí làákàyè náà. Kátẹ̀mí kéwú dàrú mọ́ yín lójú, ṣé làákàyè náà tún dàrú ni? So wọ́n wá sọ ọ̀rọ̀ yẹn wípé ó mọ̀ pé wọ́n ti pe Ànábì Dáúdù ànábì Ọlọ́run. Ó mọ̀ pé wọ́n ti pe Ànábì Dáúdù ní number one, wọ́n ti pè ní alábòsí. Number two, wọ́n pè ní apààyàn. Ẹ gbogbo ẹni tó rí rẹ̀ bá wá pé tẹ́sìn Ọlọ́run bá ká lára, tẹ́sìn Ọlọ́run ká lára, yóò wọ́n pé ah, no, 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 tí bàbá yìí sọ kò wá sí ní tó wá burú bẹ́ẹ̀. Táwọn náà tí wọ́n bá rọra wá jáde pé ní tí mo gbà lérò kọ́ lẹ́ ń sọ yẹn o, ní tí mo gbà lérò rèé o, kò sáburú bẹ́ẹ̀ náà. Nobody is island of knowledge. Nobody. Àwọn ò kì í ṣe, wọn kì í ṣe Google náà, wọn dẹ̀ kì í ṣe kí lorúkọ ẹ̀ ń jẹ́ ẹ gẹ́tẹ̀. Àwọn gẹ́gẹ́ fúnra wọn náà dẹ̀ ti sọ rí pé kò sí ẹnìkan tó lè sọ̀rọ̀ lórí ilẹ̀ ayé táwa ń bẹ̀ táwọn èèyàn ò lè kó ọ̀rọ̀ ẹ̀ sí lẹ́nu, àyàfi ẹnìkan. Tálẹ́nìkan yẹn? Òjíṣẹ́ ńlá Muhammad sallam, torí pé òun ò kì í sọ̀rọ̀ ìfẹ́ nu. Àfàwà Sheikh Abdul Basit Ramadan, wọ́n kọ àwọn tírà kan. Kírú èmi náà wá gbé tírà yẹn jáde kí wọ́n máa kà á, kí máa sọ ọ̀rọ̀ pé ntí lágbájá sọ̀rọ̀ nípa bàbá wa tá à ń sọ̀rọ̀ wọn, báwo lẹ́yìn èèyàn tẹ̀ ń tẹ̀lé wọn, báwo lẹ́ ṣe fi? Torí ẹ̀ kò ń ṣe gbogbo tírà lèèyàn máa ń kà. Àwọn tírà kan wà tó yẹ pé àwọn ọ̀tá ẹ̀sìn ló kọ́, wọ́n kàn fẹ́ fi dẹ̀sìn rú ni, wọ́n kàn fẹ́ kí mọ̀ wa mọ́ ṣọ̀kan. Ní táwa ń sọ fún yín nìyẹn. So tá a bá ti wá rí ẹ̀rọ kan, tá a bá ti wá gbé jáde pé eléyìí ẹ̀rọ ni, ohun tó yẹ kẹ́yìn náà fi làákà yín gbé, kó ṣe pé ẹ̀yin ò wá fẹ́ fi ìfẹ́ tẹ́ ẹ ní sí bàbá yẹn, ẹ wà fẹ́ fi fagídí pé aṣáàgùtọ̀ gbà bẹ́ẹ̀ dandandandan. Who does that? Who does that? A lè gbà bẹ́ẹ̀ náà. Ẹ̀yin lè máa ń rí bí ìgbà pé ẹ máa ń rí bí ìgbà pé ẹ loyalty yín sí bàbá ara ẹ̀sìn ni, kò ń sára ẹ̀sìn, kò ń sára ẹ̀sìn. Tó bá dijọ́ ọ̀dájọ́, Ọlọ́run ó bi ọ́ léèrè ẹjọ́ tiẹ̀ lọ́tọ̀, Ọlọ́run ó bi bàbá léèrè ẹjọ́ tiwọn lọ́tọ̀. Brọ́dà mi Ọládìméjì Ismail, Ọlọ́run bá lè kí Ọlọ́run bá ń sọ̀rọ̀ ìdùnnú fún yín. Eléyìí tọ́lọ́run ti ṣe fún yín lóore ẹ́, Ọlọ́run ò ní fọwọ́ bàjẹ́ kan. Brọ́dà mi Muritala Rahim, Ọlọ́run bá ń sọ̀rọ̀ ìdùnnú fún yín. Ọlọ́run bá lè kí ọlá yóò sì bá wa sì dáyà fún bàbá tá à ń sọ̀rọ̀ wọn yẹn. Kí la fẹ́ gbà ń bẹ̀ tá a wá jẹ́ pé n tí ó mọ̀ dùn mọ́ wa lẹ́mìí òun ni pé ká wá mọ yẹ̀yẹ́ bàbá yẹn? A lè ṣe bẹ́ẹ̀ náà. Kí la fẹ́ ṣe? Kí la fẹ́ gbà ń bẹ̀? Kí la fẹ́ gbà ń bẹ̀? Brọ́dà mi kan tí gbogbo yín ń bú, tí gbogbo yín ń bú, tẹ̀ ń gbé ṣépè, tẹ̀ ń ṣe kínní, brọ́dà yẹn wá pè mí lénìí, wọ́n wá àpìlì sí mi pé ẹ dákun, ẹ dákun, ẹja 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 dẹ̀ díẹ̀. Brọ́dà mi kan náà wà ń bí, àfa mi kan wà ń bí, àfa olórí Àlàmọ́ ní wàláì wọ́n mọ̀ sọ fún pé ah, Àfáà Daud, ẹjọ́ ń tòrò lóhùn ṣe àpá àlẹ́ lómi náà, àlẹ́ lómi náà, àwọn èèyàn wa náà ni ẹja máa dẹ̀ díẹ̀ díẹ̀, ẹja máa dẹ̀ díẹ̀ díẹ̀. But ẹ̀yin èèyàn tá à ń bá fà yìí nínú yín, èyí tó pọ̀ jù nínú yín, gbogbo yín náà ẹ̀yin gan fẹ́ peace, torí gbogbo yín lẹ mọ́ni ẹ̀ ń fẹ́ traffic lórí page yín, gbogbo yín lẹ ti monetize page yín. Kí ló ń ṣe yín? Ẹ lọ bẹ̀rù Ọlọ́run, ẹ fi bẹ̀rù Ọlọ́run ló gbèsè ayé yín o. Àwọn ò ní nǹkan kan, àwọn ò ní nǹkan kan, àwọn ò ní nǹkan kan, a ní nǹkan kan tá a fẹ́ gbà ń bi pé ká máa a máa ṣe irú mùdírù lára fún ọ̀tá yín, irọ́ o. Ṣùgbọ́n ẹ̀yin gangan tẹ́ wá jẹ́ sọ̀pọ́tà wọn, ẹ wá fẹ́ sọ mufti tiwa náà, ẹ mọ̀ wá fi wọ́n ta yín lójú wa, ẹ mọ̀ fi mufti ta yín lójú wa. Wà á ní problem pẹ̀lú èmi náà. Èmi ò sínú ẹni tí ó sọ̀pọ́tì mufti tí màá máa bẹ̀rù yín pé wọn gbọ́dọ̀ mọ rírun nǹkan báyìí lórí péjì tèmi ni wọn gbọ́dọ̀. Kí ló kàn mí? Mo lóun òun sọ tí ò dáa sí ẹni tí mo fẹ́ràn, òun sọ pé kinní kan, wàá gbọ́ èsì ọ̀rọ̀ ẹ lódìdí. Ẹ̀yin náà wo bọ̀bọ̀ gbadéwọ̀lú àbí mi ì mú orúkọ ẹ̀ ní omi ìmọ̀ọ́mọ̀ fẹ́ burúkọ ẹ̀ jẹ́ o. Ṣé gbadéwọ̀lú ni àbí gbadégẹ̀sìn àbí kí lórúkọ ẹ̀? Ẹ gbọ́rọ̀ tó ń sọ sí àfa Yasata, ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn. Àfa tó jẹ́ pé tẹ́yìn mọ̀, tí bàbá Yasata náà mọ̀, tí kinní kan bẹ́ẹ̀ dẹ̀ sí wọ́n yẹn, wọ́n fẹ́ràn ara wọn náà o dénú o. Eléyìí náà ń fẹ́ di number one, kí ó jẹ́ pé mùdírù ó mọ̀ rí ní number one, tí náà fẹ́ yí kó jẹ́ pé òní mùdírù ó fẹ́ràn jù. Eléyìí náà fẹ́, wọ́n fẹ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ mùdírù yẹn bí gbọ́n gba sàtífíkẹ́tì àlùjánnà ni. Ní tí gbogbo wọn ṣe nìyẹn. Ẹgbọ́n tó àfa yẹn sọ, àfa tó jẹ́ pé ó wá ń sanwó fáwọn èèyàn ipe kí wọ́n máa ba bàbá lórúkọ jẹ́. Ibo ló ti rí tí mufti ń sanwó fáwọn èèyàn? Ó bẹ̀rù àlùkìyámọ̀ ẹ̀, ìwọ bọ̀bọ̀ gbadéwọ̀lú yẹn. Ó bẹ̀rù ọjọ́ ọ̀dájọ́ tó lọ pàdé Ọlọ́run, tọ́lọ́run mọ̀ bí ẹ pé sódodo lóyún tó ń sọ yìí. Ibo ni mufti ti ráàyè ranù? Ọjọ́ Friday kan tí mo lọ kírun ní ọ̀dọ̀ wọn, wọ́n kàn ra àdírẹ́sì mi, wọ́n dẹ̀ ra kí mi pé àfà lọ́wọ́ san yín lẹ́san dáadáa o, lọ́wọ́ ṣí dáadáa fún yín o. Wọ́n dìde, wọ́n wọlé lọ nìyẹn. Tó wáyé pé wọ́n jáde lọ, wọ́n kó sínú mọ́tò wọn lọ nìyẹn. Wọ́n ráàyè ìranù, wọ́n ń ro tẹ́lẹ́jọ́. Ara àwọn quality táwa fi like wọn nìyẹn. Ó wà very very reserved. Bẹ́ẹ̀ ṣe wá tọ́ wọn tó, bẹ́ẹ̀ ṣe gbé ọmọlúwàbí wọn yílẹ̀ tó, bẹ́ẹ̀ ṣe fẹ́ faṣọ yìí mọ́ wọn lára, àtúgbọ́ há lẹ́nu mufti yẹn, bó ṣàdákẹ́ náà ni. Ṣé kò tí ì respect yín tó? Kí lẹ fẹ́ gbà? Ẹ fẹ́ tẹ́. Òótọ́ mò ń sọ fún yín yẹn, ẹ fẹ́ tẹ́. Ìwọ bàbá, ìwọ bàbá kí lórúkọ ẹ̀ ń jẹ́ yẹn? Ọ̀bọ gbadéwọ̀lú àbí gbadégẹ̀sìn ló ń jẹ́ yẹn. Wà ní àfáà tó jẹ́ pé kò lè dá fátíà wọ̀ tí wọ́n bá fún un pò mọ̀, ó tún wá ní wàláì Ọlọ́run jẹ́lẹ́rìí òun. Ah, subhanallah. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ èèyàn, tẹ́ bá fẹ́ báyàn lórúkọ jẹ́, ẹ kì í wo aftermath effect of that thing. Ṣé tó ń sọ nínú ọ̀rọ̀ tó ń sọ ni pé òun pe Sheikh Adam ló kúrò? Ṣé tó ń sọ ni pé òun sọ pé Sheikh Adam ò mọ nǹkan tó ń ṣe? Tó pé Sheikh Adam òun ló fún Baba Mufti ní certificate pé ó ti dàáfà. Sheikh Adam ló fún wọn certificate pé àfà ni ó ti dàáfà, ó ti lè kọ́ ọmọ ń kéwù. Ṣé tó wá ń sọ ni pé Sheikh Adam ò mọ nǹkan ṣe, àbí òun sọ pé Sheikh Adam òpùrọ́ ni wọ́n? Ṣé tó ń sọ nìyẹn? Ẹ máa ronú náà kẹ́ tó sọ̀rọ̀. Wọ́n gbádé Gẹ̀ẹ́sì àbí kí náà ń pè yẹn? Gbogbo yín náà lẹ ti jàǹfààní lára mufti ọ̀hún rí o. Búra bọ́ síta pé mufti ò sí ọ lóore rí. Ṣé gbogbo yín náà lẹ ń pariwo pé mufti lọ́gàá, òun náà ló tọ́ sí òun náà? Tẹ́ bá ń bú mufti nítorí pé ó jẹ́ mufti, ẹ̀ òun bú ọba Ìlọrin. Èyí tó ń sọ ni pé ọba Ìlọrin ò mọ tó ń ṣe, ẹni tó yẹ kó fi joyè kọ́ ló fi joyè yẹn. Òun sọ pé orí bàbá yẹn ò mọ tó ń ṣe. Ìtumọ̀ ọ̀rọ̀ tó ń sọ nìyẹn. Ẹ fọ̀tẹ́lẹ̀, ẹni tọ́lọ́run ó gbé sáàfù, Ọlọ́run sáà rí bàbá rẹ̀ ń bẹ̀ tí ò gbé fún wọn. Ẹni tọ́lọ́run fẹ́ gbé fún lọ́lọ́run ti gbé fún yẹn. Ẹ gba kádàrá kẹ́ ẹ má bàa gbà kodoro. Ṣẹgbọ́, ẹ gba kádàrá kẹ́ ẹ má bàa gbà kodoro.
Ẹ lọ gba kádàrá kẹ́ ẹ má bàa gbà kodoro. Mufti ò rí tiyín rò, ó ń ṣe ilé ayé ẹ̀ ló ń tiẹ̀ ni. Ó ti rí kí mufti wá jókòó, kó wá jókòó pẹ̀lú àwọn èèyàn, kó máa discuss ọ̀rọ̀ yín. Tí mufti ò bá sọ̀rọ̀, ó kó yín sí problem, ẹ ní rọrùn sùn. Tó bá tún sọ nǹkan kan báyìí, ẹ wá ń sọ lẹ́nu. Tó bá tún sọ nǹkan kan báyìí, gbogbo nǹkan tó ti dàrú fún yín. Kí ló dé? Why? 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 Why tàbí ṣe bẹ́ẹ̀? Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù àtúbọ̀tán yín tá à ń sọ fún yín nìyẹn. Èmi dẹ̀ rí ojú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀tọ̀ níbi mo ṣe ń rí ọ̀rọ̀ bàbá Mudiru wàláhì tẹ́lẹ̀, ṣùgbọ́n sì ọ̀tọ̀ tún lójú tí mo fi ń wù. Látìgbà tọ́rọ̀ ànábì Dáúdù yẹn tiẹ̀ ti ṣẹlẹ̀ báyìí, ó tún ti direct orí mi lọ sọ́nà bíbò mi pé ah, kíní yìí ò natural. So mi ń fẹ́ máa tiẹ̀ mọ́, mi ń fẹ́ tiẹ̀ máa rí sọ̀rọ̀ wọn mọ́, mi tiẹ̀ fẹ́ máa bọ̀. Ẹ̀yin ọmọ tẹ̀ wá pẹ̀lú wọn yẹn, ṣé tán bá ní kájọ dálẹ̀ kájọ tún sà, kí ló ní tó fẹ́ fi bá mi fa wàhálà? Kí ló ní? Àánú ẹ̀ ń ṣe mí. Ó má rọlù bábu àyà, kó má lọ rọlù bábu àyà. Wàláì mò ń já ẹ tán ni o. Wàá kábàámọ̀ pé kí ló dánrú eléwo fún. But kí la fẹ́ fi ṣe? We are brothers and sisters, we are bloods. Huh? Ọlọ́run ní wàtásímú bí abúlélá jami'an wala tafarraqu. Ṣèmi náà ń bá yín sọ nìyẹn. Kí wàá lóde tó yẹ pé tọ́lọ́run bá gbé ẹnìkan ga jù yín lọ, tọ́lọ́run bá fa ẹnìkan síwájú láàrin yín, inú wà máa bí yín pé á kí ló dé tí ò jẹ́ mi, èmi ló yẹ kó jẹ́ nà. Ọlọ́run rí ẹ ń bẹ́ kò pè é nà ọ́. Ọlọ́run rí ẹ ń bẹ́ kò pè é nà. Ọlọ́run rí bàbá ẹ ń bẹ́ kò pè bàbá ẹ nà ọ́. Ṣe tó ń sọ ní pọ́lọ́run mọ tí ń ṣe, kò mọ, kò mẹ́ni tó yẹ kó yàn, kò má sáré kú. Ó wá ní èmi mo fẹ́ gba Mẹ́kà ni. Báwo ló ṣe mọ̀ pé mi ò tí ì lọ ṣe àjì tẹ́lẹ̀? Báwo ló ṣe mọ̀? Fẹ́ gba Mẹ́kà ni, àbó ó fẹ́ gba mọ́tò ni? Mọ́tò wo? Mọ́tò mélòó mélòó mọ́tò sórí ẹkù ni. Ẹ fara yín balẹ̀, ẹ fara yín balẹ̀, ẹ fara yín balẹ̀, kẹ́ ẹ fààyè gba peace. Nígbà tá a bẹ̀rẹ̀ struggle yìí tí wọ́n ní bàbá fi kinní kan sáwọn lápò, ó ṣe kinní kan, ohun tèmi ń béèrè fún, torí pórí tèmi ò kú tèmi, ohun tèmi ń béèrè fún, mo kọ́kọ́ lọ study fídíò yẹn láti bẹ̀rẹ̀ dópin. Mo rí i pé kò possible, èèyàn ò lè fi nǹkan síyàn lápò bẹ́ẹ̀ yẹn, kò possible. Tó bá dẹ̀ ló possible, proof ẹ̀. Mo wá ní tó bá wá jẹ́ pé lóòótọ́ níbi tẹ́yìn desperate dé, ẹ̀yin wèrè yìí, ẹ̀yin tẹ́ ń balẹ̀ onílé jẹ́, ibi tẹ́ desperate dé, tẹ́ fẹ́ kí bàbá yẹn máa rí yín number one. Bàbá yẹn kì í kúkú jáde, jẹ́jẹ́ rẹ̀ ni mo wà, kì í lọ party, kì í kẹsẹ̀ kínní. Ibi tó bá jókòó sẹ́yìn náà lẹ́gbẹ̀ẹ́ lọ gbé sọ, ẹ wá mú un lọ́ta, ẹ máa wá mú gbogbo èèyàn lọ́ta. Ìwọ náà ó tún sọ kankan, bọ̀bọ̀ Gbádégẹ̀sìn yẹn, kí n tó gbàgbé. Ó ní iye àfàyà Satar, ẹni tó sọ pé káwọn ọmọ Mọ́ríkàsì mọ́ pé òun mọ́, ẹ tó wá lọ pè lọ́dún yẹn, tó yẹ kẹ́ ẹ pè bàbá ní bàbá fẹ́ mọ mú kí fún yín, ẹ̀yin náà lẹ́ mọ́ta fún bàbá yẹn. Òun sọ pé Yasataru, ṣé ó yẹ kí Yasataru kó máa bá Sheikh Labib sọ̀rọ̀, ṣe ọ̀rẹ́, ṣé yẹ kó pè wọ́n? Sheikh Labib ló ń sọ, kó lè mọ̀ pa ń tẹ̀lé yín. Sheikh Labib ló ń sọ, gbadéwọ́ ló àbí gbadéwọ́ gbẹ ló ń jẹ. Ṣé wọ́n ló bá Yasataru ṣe ìgbésí ayé rẹ̀, àbí ẹ̀yin lẹ́ ń tọ́? Tó bá yẹ pé Mọ́ríkàsì ní tan náà ògo àwọn èèyàn, kí ló tó tán náà ògo tiẹ̀ tó yẹ pé wọ́n ń ṣerú lọ́dọ̀ èèyàn kan ni? Ó yẹ kí wọn náà wà wájú kọ́ máa ṣe yẹsà yẹsà fún wọn náà, kán tan náà ògo tiẹ̀ náà. Ọlọ́run ló ń pín. Yasataru, àwọn èèyàn tí Yasataru ń bá ṣe, tí wọ́n ń bóun náà ṣe padà, ó ní ọ̀rọ̀ rẹ̀ fi ń boost. Mélòó ni yín bẹ̀yẹn náà? Wọ́n á ní pé kán dá yín dára yín. Gbogbo wa náà la nídìí ara wa, àwa nídìí yín, ẹ̀yin náà nídìí wa. Ẹ mọ̀mọ́ ṣe bíi pẹ́yìn nìkan lọ́lọ́run gbáyé fún. Mo sọ̀rọ̀ kan lánàá, bàbá wa Sheikh Kamaludin Alẹ́ Adabi, Ọlọ́run bá pàṣẹ bàbá rẹ, Ọlọ́run gbà wọ́n lẹ́rú ẹ̀, Ọlọ́run gbà wọ́n lẹ́rú ẹ̀, Ọlọ́run gbà wọ́n. Gbogbo tí bàbá yẹn filẹ̀, Ọlọ́run fọwọ́ bàjẹ́ kan. Bá a ṣe bẹ́ẹ̀ náà fún Sheikh Adam. Bàbá yẹn ní primary and secondary school in total bí i 278. Wọ́n tún wá ní yunifásitì. Wọ́n à ń ṣe oní wàhálà. Ẹ̀yin ọmọ mọ́ríkàsì náà ni tẹ́ bá ti rẹ́ nìkan tó ń ga báyìí, bẹ́ẹ̀ sì wọ́ wálẹ̀ lẹ́ẹ̀mọ́ wá.
Láàrin yín kò sáàgbọ́dọ̀ ga ju bàbá yín lọ. Why? Mo ń wo lecture àáfàá wa Alifulani Sebilu Najat lọ́jọ́ Friday tó lọ yìí ní Ansaru Islam. Inú mi sì ń dùn, àwọn èèyàn fẹ́ràn ara wọn, wọ́n wà máa pera wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹwà tẹ́yìn bá lọ́dọ̀ tí yín, tẹ́ bá ti rẹ́ni tó ń ga báyìí, bẹ́ẹ̀ ṣe wọ wálẹ̀ lẹ́mọ̀ wá. Kí ló dé tẹ́ fi rí bẹ́ẹ̀ yẹn? Kí ló dé tẹ́ fi rí bẹ́ẹ̀ yẹn? Why? Ẹ bẹ̀rù Ọlọ́run náà, ẹ bẹ̀rù Ọlọ́run, kẹ́ ẹ dẹ̀ bẹ̀rù àtúbọ̀tán yín, kẹ́ ẹ bẹ̀rù pé ọjọ́ Ọlọ́run ní waqifuhum innahum mas'ulun. Ẹ lè kọjá wájú Ọlọ́run àfi k'Ọlọ́run tú ẹrù yín wò. Gbogbo tẹ́ ẹ dì náà lọ́lọ́run ó bá yín gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́. So Sheikh Labib, ẹ wá mọ́rọ̀ Sheikh Labib sẹ́nu, ẹ ó sọ kíní kan. Sheikh Labib, irú èèyàn tán jẹ́, mi ò ní láti máa gbénu ilé wọn kí tó mọ irú èèyàn tán jẹ́. Wọ́n ní soft mind, wọ́n dẹ̀ dá níwà gan. Tí Sheikh Labib bá ń bínú sí ẹ, tán bínú sí ẹ lọ́tún fi bínú sọ̀rọ̀, wallahi uqsimu billah, irú èèyàn tán jẹ́ ni pé kẹ́nìkankan tó pè wọ́n, tó bá ti parí kíní ẹ̀ náà, wọ́n ti máa ronú pé ah, ṣé kìí ṣe pé àwọn ti wá bínú jù báyìí. Wọ́n sì tún máa correct ara wọn fúnra wọn náà láìsí pé ẹnìkankan tí ì bá wọn sọ̀rọ̀. Kí ló wá ń ṣe yín? Wa alaikum salam rahmatullah. Kí ló wá ń ṣe yín? Ẹ̀yin wà máa wọ́ta kọ́ta ẹ̀yin wà máa wọ́ta, ẹ máa wá ọ̀tá, ẹ máa wọ́ta kọ́ta, ẹ̀ ní wá ọ̀rẹ́ kan rẹ̀. Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín? Ayé ò sì fẹ́ nìkan. Tọ́lọ́ bá ṣoore mọ́tò fún wọn lónìí, ó lè ṣoore ilé kíkọ́ fẹ́ nìkan lọ́la, ó lè ṣègbéyàwó fẹ́ lómi lọ́tùlá, ó lè ṣe ọmọ bíbí fẹ́ lómi, ó lè ṣe ájì fẹ́ lómi, ó lè ṣe London fẹ́ lómi, ó lè ṣe Amẹ́ríkà fẹ́ lómi. Oore ti pọ̀jù lọ́dọ̀ Ọlọ́run náà. Ó ní ẹ pè mí, wa qala rabbukum ud'uni astajib lakum. Ẹ pè mí ń da yín lónìí. Ọlọ́run sọ. Kí wàá rí tẹ̀yìn ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn? Gbogbo èèyàn, ẹni tí kódà ẹni tí ibi tẹ́ ya wèrè dé, ẹ̀yin ọmọ jọ̀gọ́sì ẹ̀ mọ́ bá wí o. Ẹni tí ò bá bàbá sọ̀tà gan, tó yẹ pé kò kàn ń sọ̀rọ̀ wọn, tẹ bá rí tẹ tàbí ó kàn disagree pẹ̀lú nǹkan kan tí bàbá bá pass, ẹni tó bá ti disagree pẹ̀lú wọn báyìí, ọ̀tá wọn ni. Tẹ bá ti wá rẹ̀ nìyẹn pẹ̀lú ẹnìkan tó tún súnmọ́ wọn báyìí, ẹ máa lọ gbé sí bàbá yẹn létí pé ọ̀tá yín ni o, ẹ má jẹ́ ó súnmọ́ yín o, ẹ má jẹ́ ẹ̀ẹ́dẹ̀ ṣe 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 ṣe, ẹ sì dárí àwọn àti gbogbo àwọn àbúrò wọn rú. Ẹ̀yin èèyàn wọn ràn wọ́n ràn bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ fẹ́ràn Sheikh Adam tó, ẹ fẹ́ràn Sheikh Adam. Ah, bàbá Sheikh Adam rahimahullah, kọ́lọ̀ máa ní sí dáadáa fún wọn, kọ́lọ̀ pàṣẹ wọn rẹ, kọ́lọ̀ mọ́ balẹ̀ wọn jẹ́. Bẹ́ẹ̀ ṣe lẹ́ fẹ́ràn wọn tó, ẹ ń bá fẹ́ràn èèyàn fẹ́ kéèké èèyàn ó bàjẹ́ náà. Ṣé Sheikh Sauban àwọn èèyàn sọmọ Sheikh Adam? Kí ló tẹ̀yìn ò mọ gbìyànjú pé bò láàrin àwọn àti ẹ̀gbọ́n wọn ṣe dáa? Ẹ́ kí ló tẹ̀yìn mọ gbìyànjú yẹn pé bó láàrin àwọn àtẹ̀gbọ́n wọn ṣe dáa? Kẹ́ lọ́mọ bẹ bàbá yẹn pé a ti lọ sọ́dọ̀ Sauban, Sauban ìwọ náà wàá bẹ bọ̀dá rẹ, kẹ́ mọ ṣe bẹ́ẹ̀, kẹ́ ṣáà mọ gbìyànjú pé irọ́ gbọ́dọ̀ jẹ́ lọ́dọ̀ bàbá yín, gbọ́dọ̀ rí báyìí. Nínú iléyà tó lọ, wọ́n wá sọ fídíò ilé bàbá wa Mùdírù, wọ́n á pàgbò méjì, bàbá náà wá jókòó báyìí, àwọn tó dúró tí wọ́n ju bí mẹ́rin lọ lódìdí inú ilé Sheikh Adam. Lódìdí inú ilé Sheikh Adam, àwọn tó dúró tí wọ́n ju bí mẹ́rin báyìí lọ, wọ́n á ra apẹ̀rẹ̀ méjì tó yẹ kí gbogbo àwọn ọmọ tí bàbá yẹn bí wọ́n wá lé kájọ rí wọn pọ̀. Èyí tí wọ́n máa ń dùn sí nìyẹn, kí Sheikh Habibu dúró báyìí, kí Sheikh Sauban dúró báyìí, kí Dr. kí lorúkọ ẹ̀ ń jẹ́, Dr. Jimoh, káwọn náà dúró, káwọn yòókù náà dúró, kájọ rí wọn pọ̀ lọ́jọ́ Friday. Sórí ibú ní òkú bá bàbá Mùdírù ni yóò kórìíre báwọn nínà kan kírun Jímọ̀ lẹ́nì kan tó pẹ̀lú mi ò yá ìwọ lọ kírun Jímọ̀ fún ọ lọ́la. Ayé ti mọ̀ pé gbogbo wọn pátápátá ọmọ Sheikh Adam ni wọn, kò ṣeé yọ kó. O ò lè sọ pé Sheikh Sauban ìṣọmọ Sheikh Adam, o ò lè sọ pé Dr. Jimoh ò kì í ṣe ọmọ Sheikh Adam, o ò lè sọ pé àwọn yòókù ò kì í ṣe ọmọ Sheikh Adam. Ọmọ Sheikh Adam jọ ní gbogbo wọn, nítorí ó ṣẹlẹ̀. Èèyàn mọ àlè tẹ́ ẹ̀ níran yìí, ẹ wá mú gbogbo nǹkan, ẹ wá ń dàrú. Táwa tó wá ń sọ̀rọ̀, ẹ wá mọ èmi ò alájúlẹ̀ kó máa fi ẹ tẹ́mi mú ní bàbá tó jẹ́ bàbá fún mi kó máa fi ta yín. Kò ń wọ́ọ̀kì bẹ́ẹ̀ yẹn náà.
So Ọlọ́run bá àlékè ọlá yóò ṣe nírọ̀rùn fún wa. Mi fẹ́ sọ̀rọ̀ tó pọ̀ jù. Ẹ jẹ́ àjọ gbọ́ra wa yé. Sórí tán bá ní kó mọ́ sọ̀rọ̀ Oníkíjìpá mọ́, pé tó bá ti sọ̀rọ̀ Oníkíjìpá, ọ̀tá ló jẹ́ fún bàbá Mọ́dé, fine. Mọ́ wulẹ̀ sọ̀rọ̀ Oníkíjìpá, ṣùgbọ́n mọ́ bu Oníkíjìpá, wà ní problem tó bá bu Oníkíjìpá. Mọ́ bu, mọ́ wulẹ̀ sọ̀rọ̀ ẹ̀, mọ́ bá tiẹ̀ lọ, kò lé àwọn náà mọ́ bá tiwa lọ. Sọ Ọlọ́run ṣe ní ọrùn fún wa o. Ẹ tàbá ti gbọ́ra wa yé, àní ní problem. Ọlọ́run bá àlekè ọlá yóò ṣàánú wa, yóò ṣàánú ẹ̀yin náà, yóò ṣàánú wa, yóò ṣàánú ẹ̀yin náà. Gbogbo ohun tí ń dùn yín lọ́kàn, Ọlọ́run bá ní bá yín bomi tútù sí. Gbogbo tí ń dùn àwa náà, Ọlọ́run bá bomi tútù sí. So àwọn ò ní mind pé a fẹ́ mọ, a sì bẹ̀rù èèyàn, wàláhì àbẹ̀rù ẹnì kankan. Tó bá fi kó fẹ́ ní problem pẹ̀lú mi, béèrè phone number mi ma. There was never anybody tó ti béèrè phone number mi tí mi fún rí. Kí wọ́n mọ̀ panic pé ẹ̀ nígbà tí wọ́n pé mi ò ṣe nǹkan tí ò dáa, béèrè ilé mi, ibi tí mò ń gbé, màá sọ ibi tí mò ń ṣùgbọ́n yé. So kọ́lọ́run ọba àlékiọlá kó gbà fún wa, kó dẹ̀ gbà fẹ́yìn náà. Ọlọ́run ọba àlékiọlá, Ọlọ́run ṣe nírọ̀rùn fún yín, yóò ṣe nírọ̀rùn fáwa náà. Ẹ jẹ́ àjọ gbọ́ra wa yé. Tán bá sọ pé nítorí pé òun bá òun sọ̀rọ̀ mufti dáadáa, pé o ti dọ̀tá bàbá Mudiru nìyẹn, stop. Tó dẹ̀ fẹ́ kó lọ́dọ̀ wọn, stop láti mọ sọ̀rọ̀ bàbá mufti. Mọ̀ wulẹ̀ sọmọ bá tiẹ̀ lọ, àní ní problem pẹ̀lú ẹ̀. Bọ̀ kó fi òpó lè máa fi mufti ta yín, kò ní work. Òótọ́ mò ń sọ, kò lè work. Ẹ̀yin tẹ̀lẹ̀ jẹ́ bí àbúrò lẹ́yìn mi tí mo mọ̀ pé mo jù ẹ́ lọ dáadáa, tí mo mọ̀ pé mo lọ́mọ tó tó ẹ, ó lè sọ̀rọ̀ kó bú mi kí n dẹ lóhùn. Mi ò ń dáyàn lóhùn, wàláì mi ò ń dáyàn lóhùn, mi ò ń dáyàn lóhùn. Ó lè bú mi kí n dẹ lóhùn náà. Mo mọ tí mò ń ṣe, mo dẹ̀ mọ tó ń ṣe mí. Tó bá bú mi, mi ò ní, mo mọ̀ pé wọ́n kàn fẹ́ traffic ni, èmi ò ní dẹ lóhùn. Ìwọ wá sórí live, wá ń pè mí pé kí n wá kinní kan, mi ò lè, mi ní dẹ lóhùn. Mi ì dẹ̀ fẹ́ ká jà, àdẹ̀ ní problem. Tó bá fi kó fẹ́ bá mi fa case, òun fẹ́ ní case pẹ̀lú mi, béèrè àdírẹ́sì mi àbí kó sọ ibi tó ń gbé, kó ní kí wọ́n á bẹ̀ máa wá. Kò ń ṣe issue. Mi ì báyàn lórúkọ jẹ́, mi ì bẹ́ ní, mi ì báyàn lórúkọ jẹ́ rí. Jẹ́jẹ́ mi mo dẹ̀ máa ń lọ. Kò sẹ́ni tó lè sọ pé mo ní issue pẹ̀lú òun rí. Mi ní, ṣùgbọ́n mọ́kànlù mi wà ní problem. Tó bá kàn dédé wò pé bàbá yìí tẹ̀ jámọ́ kankan, tó kàn wá kọlù mi, wà ní problem. Ọlọ́run ṣe nírọ̀rùn fún yín. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ wà ń bíbà yìí, tẹ́ ń tẹ̀lé wa bọ̀ láti ilẹ̀, Ọlọ́run bá àlekè ọlá yóò bá mi dúró tì yín, yóò bá mi ṣe dáadáa fún yín, yóò bá mi sóre ìdùnnú fún yín. Ògo ń tẹ́ fẹ́ ní ti dáadáa lọ́lọ́run ṣe fún yín. Ẹ mi ń ráyè ṣe program bíi ti John léraléra léra mọ́. Fóònù mi, ọmọ mi jù sínú omi, so mo ṣe ń try láti dry kí n kò dẹ̀ wá gbọ́ látijọ́ yìí, ó ti ń act funny. So Ọlọ́run.